Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for coming back to this channel. I really, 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 really appreciate every single one of you. Thank you guys once again. Let's get into it. It's going to be a very quick one today. I saw something, but before I saw, oh, sorry, before I say what I saw, before I say that one, there's this video that is going round.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Justrite, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.
Hello, fellow Nigerians. We are calling on President Muhammadu Buhari to please help us, Nigeria. We are in Dubai Immigration Deportation Center. We need help now. We want to go home. We are willing to go home.
Ni muna buƙatar taimako, ga mu nan akwai Hausawa ba muna dai buƙatar taimako. Buhari, ku taimaka mana, za mu zo ƙasar mu mu yi zaɓe. Muna so mu yi zaɓe. Baba Ganduje, akwai 'ya'yanka, ku taimaka mana.
Dan Allah a taimaka mana, dan Allah muna so mu koma gida, dan Allah, dan Allah muna so mu yi zaɓe, muna so mu zaɓe, muna so mu yi zaɓe, dan Allah.
Taimaka mana, ku taimaka mana don Allah. 'Yan ƙasashe duk ana zuwa ana ɗaukar su, 'yan Kenya sun tafi, 'yan Uganda.
Ẹ ṣàánú wa o, ẹ jọ̀ọ́, ẹ má fi wálẹ̀ sí Dubai o, ẹ jọ̀ọ́, à ń jìyà, visa ti tán o, ẹ jọ̀ọ́ o.
Abeg o, see small baby o, we dey suffer. Children plenty, see dem o, hunger wan kill dem. Dubai we don, they no give us work, we no dey eat, see am, see our neck.
You've seen that. Now, me, I want to say something. And there's a news coming out that the Dubai government are deporting mass deportations of Nigerians, or probably Africa, but let me talk about Nigeria, the one that concerns me, back to their country. So you see a lot of them making videos, calling on the embassy over there to answer them and the rest. It is going to be an understatement if I say, we all do not know that embassies, Nigeria embassies abroad, not only in Dubai, abroad in general, they have nothing to write home about. In fact, you don't even have an active government in Nigeria, and you think you have an active representative, or sorry, an active embassy. Yeah, it's more or less a replica of the government in another country. The one in the country itself does not function. Baba Bubu does not function. And you think an embassy that represents him in another country will actually function? Let's use our common sense now. Yes, it's not supposed to be like that, but it is what it is.
One day at a time. Probably tomorrow it will change. But at this very moment that I'm talking, it is like that. So if you say you do not know, I don't understand. Probably you are just living in denial. I'm not saying it's supposed to be like that. I'm not saying it should be the normal thing. No, it shouldn't. But at this very moment that we are talking, it is what it is. So, Nigeria embassies abroad do not function. Like they have nothing to write home about. People, even the ones in America, in UK, their productivity is zero. That's the truth. Without mixing a bit, without garnishing the don't let us garnish any truth. So may God not let me see what will take me out of Nigeria and I'll be needing Nigeria government. The Nigeria government in this country sef, wọn ò tí ì rí ká má sọ pé wàá máa ní ìdí ẹ̀. Rárá o. You should always plan to fend for yourself, not needing Nigeria government. That's it. Ìyẹn one. Two, me, I am supporting that Dubai government should pursue all Nigerians. Yes. Bíbélì gan sọ pé ibi tí olódodo bá ti ń jìyà, ibi tí aláìṣẹ̀ bá ti ń jìyà, olódodo gan á bá pín inú ẹ̀. I'm not saying all Nigerians in Dubai are bad, no, but the 90% of them, ẹ jẹ́ ká má parọ́. There are lots of African countries in there. Like I said earlier, the one that concerns me is Nigeria. Nigerians abroad, let's talk about Dubai. We don't have a good image there. You all, how can you be in a country, in an organized country with no valid visa? When your visa expire, you are supposed to exist. You're supposed to exist from that place. But you sit down there illegally. Majority of them shouting, they are there illegally. Illegally, with no valid visa, not to talk of a valid passport. Some of them don't even have passports. So Dubai opened their door for you. You people will get there. Then you go and start corrupting the country for them. If it was so corrupt, like the way you are running away from your country because it is corrupt, then you carry that corruption to another country. Ẹ fẹ́ bà ìlú jẹ́ mọ́ wọn nìyẹn. Ẹ fẹ́ bà ìlú yẹn jẹ́. Èmi gan support kí wọ́n lé gbogbo yín. Apart from you people will not leave when your visa expire. You will not bother to renew passport if your passport expire. You are there illegally. Then you now start fighting. You will start constituting nuisance up and down. To the extent of they carried ẹgbẹ́ òkùnkùn, cultism, they carried it to Dubai. Ọ̀sán gangan, in the broad daylight, in the afternoon, you will see them carrying a cutlass, chasing themselves with cutlass up and down in a country that is not yours. Ẹgbẹ́ àdá, ẹgbẹ́ cultism, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ wọ Dubai. Ẹ wá gbé àdá, ẹ máa fi àdá máa ṣára yín. Cultism are fighting up and down in Dubai. Ẹ fẹ́ bà ìlú onílùú jẹ́. Kẹ́ á ní pé bí ìlú wọn ṣe bàjẹ́ ni sẹ́yìn máa dé nǹkan, ẹ máa rí nǹkan bá, àbí sẹ́yìn gan máa lọ. Ta ló gbèrò pé kó wá Nàìjà? Ẹ ta ló gbé ọmọ Amẹ́ríkà mélòó ló ń gbèrò, àbí ọmọ Dubai mélòó tó jẹ́ local Emirati gangan mélòó ni ó ń gbèrò pé ah, mo fẹ́ lọ sí Nàìjíríà, kí ló fẹ́ lọ gbé mbẹ̀? Ǹjẹ́ tí ìlú yẹn bá jẹ́ bí Nàìjíríà ṣe rí, ǹjẹ́ yìí máa sọ pé, ǹjẹ́ ẹ máa sọ pé ó wù yín pé ẹ fẹ́ lọ? Would you say you want to go? Kán lé gbogbo yín dànù, kán lé yín sígbó, kán deport, they should deport all of them. Dubai government are supposed to do it for a long, long time. Now, Dubai don't even want to issue visa to Nigerians again. It's because of you people now. It is you people's handwork. It is you people's handwork. Èyí tó ń jalè ń jalè. Èyí tó lọ ń dóko, ó lọ ń dóko níbẹ̀. Èyí tó ń ṣe pé cultism ni wọ́n gbé lọ, ó wà níbẹ̀. Kán lé gbogbo wọn sígbó. You are not calling on the Nigerian government tell you to go and be doing cultism in another country. Did they tell you that? Did they tell you to go to another country and you should sit down there when your visa expire? Did they tell you to go to another country and go and sit down there when your passport expire? If those people that did that video, if you ask them that where is their passport, they don't have passport. You will be surprised that they don't have passport.
Ẹ máa bẹ́ lọ, ẹ máa bẹ́ lọ sí Arab country, ẹ máa bẹ́ lọ sí Arab country, ẹ máa jẹ́jẹ́ ní Arab country jókòó. That's the funniest thing o. Jẹ́jẹ́ ní Arab country jókòó, ẹ̀yin lẹ máa bẹ́ lọ síbẹ̀. Ẹ wá débẹ̀ tán, ẹ wà lọ máa complain, ẹ wọ́n treat yín báyìí, ẹ wọ́n wicked, ẹ wọ́n fìyà jẹ yín. Ṣé wọ́n wá pè yín ni? Ṣé jẹ́jẹ́ wọn kọ́ ni wọ́n jókòó ni? Ṣé yín kọ́ ló lọ bá wọn ni? Ṣé wọ́n fìwé pè yín? Mi ò kí ń like ibi tó máa ti ń bọ orúkọ Dubai because God bless UAE. Bẹ́ẹ̀ ni. Ṣé Arab country pè yín? Àwọn kan wà ní Oman, àwọn kan wà ní kí ló ti ń pè ìlú eléyìí náà, Egypt, gbogbo wọn. Ẹ wá máa complain, ah, local fìyà jẹ yín, ẹ wọ́n nà yín, ẹ wọ́n ṣe gbá, iṣẹ́ ọmọdé lẹ́ ń ṣe, iṣẹ́ ṣàgálà lẹ́. Ṣé wọ́n fìwé pè yín? Did they force you to go there? Nàìjíríà tó Nàìjíríà náà ló gbé yín débẹ̀. Àwọn agent wa fi owó ńláńlá tàn yín, ẹ̀ kóra yín lọ. Agent yẹn Nàìjíríà náà ni o, Nàìjà tó Nàìjà ni o, Nàìjà ni agent o tó máa tàn ẹ́ lọ o. Ẹ wá débẹ̀ tán, ẹ wà lọ máa complain pé àwọn people yẹn fìyà jẹ yín. Ṣé wọ́n fìwé pè yín ni? Were you forced? Did they force you there? Ṣé wọ́n kidnap ẹ lọ síbẹ̀ ni? Ṣé Dubai kidnap yín wá ni? Ṣé Oman tẹ́ ló fìyà jẹ yín, ṣé wọ́n did they come to kidnap you from your country? Kò ń ṣẹ́yìn lẹ́fẹ̀ẹ́sẹ̀ yín méjèèjì lẹ́fẹ́ rìn lọ ni. Whatever ìdí tẹ̀ ṣe rìn lọ yẹn, báwo ni ìyẹn ṣe kàn wọ́n? So báwo lẹ ṣe máa expect kẹ́ wá débẹ̀ tán, kẹ́ wá máa ba bẹ̀jẹ̀, kán wá máa lajú, kán máa wò yín ràn, kán má ṣe kankan? Ẹ ṣé kán má wá ṣe kankan ni kẹ́ má ba bẹ̀jẹ̀? Tí kò bá wọ̀ fún yẹn, gbé báàgì yẹn máa lọ ni. But rárá, ẹ máa jókòó síbẹ̀ ni. Ẹ wá ní visa, visa yẹn wá expire. Ẹ wá ní passport, passport yẹn tún expire mọ́ yín lára níbẹ̀. Á wá di wòyìn àti wá lọ iwájú ò ní ṣe lọ, ẹ̀yìn ò ṣe lọ. Ẹ wá tún máa expect country yẹn tẹ́ wá bẹ́ẹ̀ illegally kán tún máa treat yín like an angel, kán tún máa dákẹ́ fún gbogbo nǹkan tẹ́ ń ṣe. Bí àwọn ọmọ ìlú yín ṣe ń gbé àdá lọ́sàn-án gangan, tó ṣe ń ṣára wọn káàkiri, bí wọ́n ṣe ń já bike gbò, tí wọ́n ṣe lọ ń já ATM, tí wọ́n ṣe ń jalè, tí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi awful crimes, kí wọ́n dákẹ́, kán máa wò yín níran, kán máa fọwọ́ pa yín lórí pé à ẹ káre, ètò ẹ bẹ́ẹ̀ ṣe ṣé yẹn gan ló ṣe dáa. Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn? Ṣé nǹkan tẹ́ ẹ expect nìyẹn? Now you guys are now stranded. If Dubai did not say you want to mass deport you people, many of you will not know that you don't have passport, that you are going to embassy to go and issue kinikan one kinikan passport, a permit that will enable you to live. If you find yourself in the country that you have no valid visa or no valid passport, there's a document that an embassy over there can grant to you that you will use to exist. But if Dubai government did not say they want to mass deport you people, majority of you people that are crying will not come out. You people will not know that you want to go to embassy to go and renew your passport. You are in that same country. Lot of you people, your visa will expire. You will sit down there. You will not make move how to live or how to extend your stay. You will not. You will sit down there. You want to come and you are running from your, you are living. You said your country is not organized, it's corrupt, it's everything. There is nothing, there's not have good economy. Then you will now go to a country, another country will open door for you. You will go there, a country that have a good economy, that is organized, that is not with corrupt, like where you coming from. You will get there. You go and start doing fraud. You go and start doing fraud. So it means that it is not the country you are coming from that is your problem. It is you yourself. And a country that knows what he is doing will not open their eye down and allow you to spoil their country for them. Kẹ́ gbé báàgì yín, go back to your country. If you wọ́n sọ pé give to Caesar what belongs to Caesar. When you get to Rome, you behave like the Romans. So bọ́n ṣe ń ṣe ń bẹ̀ yẹn ló yẹ kẹ́ débẹ̀. There's a rules and regulation for everything. In your own country, you people don't follow rules and regulation. That does not mean that is how the whole country or the, I mean, another country will be like your own. But you people will still want to be doing the same hooligans. Tout tẹ́ jẹ́ agbèrò tẹ́ jẹ́ níbi tẹ́ ti ń bọ̀, ẹ̀ máa máa gbé lọ sílùú èmi. Ẹ wá expect pé kán fi yín lẹ̀. It doesn't work like that. Ẹ go back to, they should deport everybody. Now, Dubai does not even issue 2 weeks visa again, abi work permit. They don't even issue it again to Nigerians. Now, even if you don't have $4,000 in your account, they will not issue visa for you. It is the handwork of your people.
It's not as if Dubai, they are wicked or they want to wicked us. It is because of what we did. Iṣẹ́ ọwọ́ wa òun ló jẹ́ káwọn náà máa wà láti máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Wọn ò lè lajú kílẹ̀ kẹ́kàn kẹ́ bàlú wọn jẹ́ náà. Dubai is one of the most easiest country to get into. But not anymore. And who do we have to thank for that? It is we. It is we. It is not them. They are not the problem. It is we. We are the problem. Our government are same are the reflection of who we are. So it is still we. We are the problem, not that country. Kẹ́ ẹ gbé báàgì yín, kẹ́ ẹ padà síbi tẹ́ bá ti ń bọ̀. Ó yẹ kán lé gbogbo wọn. Kán lé gbogbo wọn padà. Ó kò yẹ pé Dubai go kò lè ban the Nigeria totally ni because they are still making money. Nigerians will go there to go and buy goods and service and they will still make money. Hence they are still trying to, òun náà sọ pé tó bá ní $4,000, wàá tún kó fẹ́ wá rajà ni. But àwa náà la fà á. Àwa la fà á. If your passport is not even 30 years and above, they will not issue visa for you, especially a man. It is our handwork. Ibi tá a sún wọn dé nìyẹn, a ti sún wọn, sún wọn, sún wọn kan ògiri. Ibi tá a sún wọn dé nìyẹn. Òun ló ṣe harsh bẹ́ẹ̀ yẹn. They are not wicked to us. It is we. It is what we are doing. It is our handwork. That is the result of our, for every reaction, there's an action. So that is our action that made them to react like that. And which they are not to blame. They are looking out for their country that they suffered for. So you cannot bring your own to come and destroy their own, what they labor for. You cannot come and destroy what they labor for. They will not accept it from you. Because if it was to be where you're coming from is where, I mean, if where you're coming from is Dubai, you would not go there in the first place.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Guys, as I was doing my amebo, looking at all the people that attended the 50 years on stage of Wasiu Ayinde K1 The Ultimate in Oriental Hotel. That is Tinubu's hotel, by the way. Now, Olóyè Morohunrántí Àṣàbí, she is the Aṣojú Àṣà Cultural Yoruba Culture Ambassador of Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. She attended the occasion too, and she posted it and that she was representing Bàámi, yeah, she was representing Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà at the K1 50th years on stage. Now, she posted the video of her walking into the party. So hence, she was representing Kábíyèsí. So hence, the entourage and then the okpa that you all see in this video. Now, what is bringing my attention to some details of this particular videos is what she wrote. Now, she tagged a lot of people. Then I went down, she tagged Abike Jagaban. Then I'm wondering, abi she made a mistake in it? Then at the end of the day, she now wrote, sponsored by Revolution Plus Property. Now, there my eye can't open, say, sponsored. Is it not this same Revolution Plus Property that their debtors, that they dragged them, couple of months ago? Even their gist, their dragging is still on Violence Headquarters page. That people pay to get properties, then they pay them money, they didn't allocate land for. If you all remember, we've treated Revolution Plus Property that is owned by one husband and wife, Tolulope or something is their name. That they are owing a lot of people that patronize them land. They paid for land, they didn't allocate land for some people since 2000 and maybe 5 or 6 years, that people came at different of their debtors, of their clients came out to talk about how they paid and they didn't allocate land, that they gave excuses of COVID and the rest of it. Now, she wrote sponsored, and I'm wondering, what exactly did Revolution Plus Property sponsored? In the same sentence with Kabiyesi, you are representing Kabiyesi or Nerisha, and then you are writing Revolution Plus Property. What, like, how? But what is the thing? Like, how is those two things correlating together? What exactly did they sponsor? Your outing to the party, I mean the party itself, or your outfit to the party is what they sponsored, or the car that took you to the party is what they sponsored, or the entourage that followed you to the party that you are representing Kabiyesi is what Revolution Plus Property sponsored. What exactly did they sponsor? And the people you tagged, ká tiẹ̀ yọ pé o tag Àbíkẹ́, ká yọ yẹn kúrò. I went through her page, oh, you can go and check, oh. She posts pictures and video, but she does not tag tag. So, but that Revolution Plus Property that you said sponsored is what I'm trying to, because before busybody now begin to create what is not there, maybe it is a mistake. I'm just calling our attention to it. Probably it's a mistake. You are representing Kabiyesi at an event. Then you are writing that it is sponsored by Revolution Plus Property that is very, very, that has drama. There's a lot of drama attached to that name. So what is those two things? How is Revolution Plus Property connected to an event that you represented Kabiyesi, that Kabiyesi supposedly sent you to go and represent him there? Ah, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. I'm looking out for Bàámi ni o. I'm looking out for Bàámi's name o. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o.
Àbí wo ò tí rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.